Ṣé mo mọ̀ dúpẹ́ oore, bàbá aláàánú mi. Ẹ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore, oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò. Mo ní ẹ ṣé o, mo mọ̀ wá dúpẹ́ oore ayérayé. Ológo àjọbọ, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Bàbá aláàánú mi, ẹ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore. Látọmọwọ́ dọ́mọ ìrìnsẹ̀ títí tó fi dòní, mo mọ̀ wá gbé ọ̀gá ni. Ọlọ́run ìyanu, gbanigbani tànsáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyà tí ọkùnrin ogun. Aṣíwájú ogun, akẹ́yìn ogun ayé tèmi nìkan ṣoṣo. Bàbá aláàánú mi, mo ní ẹ ṣé o, mo mọ̀ wá dúpẹ́ oore, èmi ò jẹ́ fojú di ọ́. Ayérayé tó lọ kọrin kése, ẹ ṣeun gan ni, mo mọ̀ wá dúpẹ́ oore. Bẹ́ẹ̀ ni, bàbá aláàánú tèmi, ayérayé tó lọ kọrin kése, gbanigbani tí à ń sáyà, Ọlọ́run tèmi tí ń gbèjà mi jà, onídùúró àgbà ńlá. Mo mọ̀ wá dúpẹ́ oore ni. Ṣé oore rírí jẹ ni mo fẹ́ sọ? Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi wọ́n wà níbi tí wọ́n ti ń pé ẹ dákun, ẹ sì fún wa ń ṣéńjì díẹ̀ ká fi wá nǹkan jẹ. Olódùmarè ò kúkú ṣe tèmi bẹ́ẹ̀. Mi ò máa tọrọ bárà jẹun. Ẹ ṣeun gan ni. Mo mọ̀ wá dúpẹ́ oore ni. Ṣé oore sísùn, oore jíjí? Èmi tí ẹ máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá ní, "À, bàbá ò tí ì ṣe léyìí, bàbá ò tí ì ṣe léyìí, kì í tí ì dá mi lóhùn." Ó sì rántí pé ìwọ sùn, ó sì tún jí láyọ̀. Ó tó ohun tí èèyàn ń dúpẹ́ oore lé lórí. Nítorí ẹ náà ni mo ṣe ń pé bàbá aláàánú tèmi, ẹ mọ̀ ṣé o, mo wá dúpẹ́ oore ni o. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, ẹ jẹ́ jọ máa dúpẹ́ oore nítorí pé ohun tí Elédùmarè gangan tó yọ́nú sí ẹ̀ tó sì nífẹ̀ẹ́ jù ni pé ká mọ̀ sọ pé ẹ ṣé bàbá, a yìn yín lógo, a gbé yín ga. Ẹ wo jẹ́ mọ́ fi eléyìí kí n mọ́ fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò ṣe kíni, tí ò kọ́ mọ́. Ẹ sì mọ̀ pé another one is a counter, is a counterfeit. Ṣé kí n mọ̀ Jésù? Gbogbo ẹ̀yin tèmi lẹ́ ẹ ti mọ̀ pé tí Ọlá bá ti dé báyìí, fàájì ni unlimited, ìgbádùn ni òtútù ń sàn náà nu. Ẹ sì mọ̀ pé ìní dá wá. Èmi àti àwọn àlejò mi làjọ máa ń wá. Ṣé wọ́n rí àlejò mi tí a jọ sọ̀rọ̀ lẹ́nu, wọ́n ti wá ń kalẹ̀, wọ́n ti wá ń digbí. Tó bá tó àsìkò ẹ máa rí ojú tiwọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ mọ̀ràn kínkínní tí mo kó wá fún wa láàárọ̀ èní tí a máa fi ṣíra wa létí inú. Ó ní wọ́n pe àkórí ẹ̀ ní kọ́kọ́ fẹ́ràn ara rẹ ná. Bẹ́ẹ̀ ni, bó o bá fẹ́ràn ara rẹ, tí gbogbo ohun tí ìwọ fúnra lára rẹ jẹ́ tí ò jọ ọ́ lójú, kò sẹ́ni tí ó fẹ́ràn rẹ nígboro. Kò sẹ́ni tí ó wù ọ́ sẹ́ẹ̀mejì. Àwọn olóyìnbo ń pè love yourself first. Bó o bá kọ́kọ́ fẹ́ràn ara rẹ, gbogbo ohun tó ń ṣe, tó ń jẹ́ kó máa dùn mọ́ ọ nínú, ìgbà yẹn gangan làwọn ará ìta lè ṣẹ̀ṣẹ̀ sọ pé wọ́n fẹ́ fẹ́ràn rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa sì rèé, a fẹ́ràn ara wa. Bẹ́ẹ̀ lòmíì bá dúró níwájú jígí, yóò pé báwo tí ẹ̀ ni mo ṣe rí báyìí? Báwo l'Elédùmarè ṣe dá mi báyìí? N fine, n ṣe gbá, n ṣàwo, n ga tó, mo kúrú, n lómi láa, mo ti ń rí gbẹkú. Tàbí bóyá nídìí iṣẹ́ tó ń ṣe òun, ó mọ̀ pé à, táwọn lágbájá bá, táwọn lágbájá bá, tí wọ́n bá bọ́ sídi iṣẹ́ yìí, wọ́n lè ṣe ju tèmi lọ. Ó sì kọ́kọ́ gbàgbọ́ nínú ara rẹ kó o nífẹ̀ẹ́ sí bó ṣe ń ṣe tí ẹ ń. Jẹ́ ń sọ nǹkan kan fún ọ. Méjì rẹ ò sí. Ìwọ nìkan l'Elédùmarè dá dáadáa. Bó bá sì ti mọ̀ pé Ọlọ́run ti dá mi dáa, ó nífẹ̀ẹ́ ara rẹ.
Ètò ìjíròrò òwúrọ̀ ń lẹ́wà lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Ṣùgbọ́n èmi ò ṣe gìrì ẹ̀ ń sáré dé òkè lọ́hùn, ń rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi lájọ dé. Ṣùgbọ́n gbogbo atótónu tí mo ṣe lóore ní ni pé nífẹ̀ẹ́ ara rẹ ná, gbàgbọ́ nínú ara rẹ ná. Ó wá rí pé gbogbo ohun tí àwọn èèyàn tí ẹ fẹ́ sọ nípa rẹ gan kò tí ẹ ní wọ ẹ̀gbẹ́ etí rẹ. Mo ń bọ̀, ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi ẹ náà lájọ padà dé sórí ètò lóore ní. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń jigbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ǹlẹ́ olótùú.
Yes ma, ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́ ma.
Yes ma. Àṣẹ ti rí ojú òun, ojú òun ó tutù, ó rẹwà.
Ẹ ṣé ma.
Ó ga. Àwọn bá mi wọ́n ń gbìyànjú o. Bí wọ́n bá ń Ẹ ṣe tẹ́ńgbòsà.
Iṣẹ́ ni wọ́n ń ṣe.
Ah, mo tẹ̀ like mọ́ mi.
A gbé fún daddy.
Ah, dandan ni, dandan ká gbé fún bá mi. Ẹ ṣeun gan ni. A rí ọwọ́ yín lára mọ́ mi tí wọ́n wà lórí ètò yìí. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa.
Ẹ ṣé ma.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi léni. Ẹ ti rí ojú wọn tó gúnrégé. Ẹ mọ̀ jẹ́ ń bẹ. Ẹ bá ń ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Ìyáàfin Dorcas Awolumate. Mo jẹ́ olórin ẹ̀mí.
Mo ń padà bọ̀ lápá bẹ̀rùn. Ìyáàfin Dorcas Awolumate, Lady Evangelist, àbí?
Bẹ́ẹ̀ni ma.
Mo ní kí n mọ̀ sí iwájú ẹlẹ́dẹ̀ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n o ni ó jẹ́ kí n kọ́kọ́ sọ pé ṣé mo gbà o.
Kó má dẹ̀ jẹ́ 500 ni mo fẹ́ sọ.
Kó má jẹ́ pé 500 lẹ́yìn dẹ̀ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Bóyá àwọn sì fẹ́ sọ pé Doctor Prophetess.
A ti gboyè tán nìyẹn.
Bóyá ǹ tẹ́yin fẹ́ pé nìyẹn. Ìyá wa, wọ́n ní àwọn jẹ́ olórin ẹ̀mí. Lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí mà, ṣé ó tún ní àwọn iṣẹ́ mi tẹ́ tún máa ń ṣe?
Bẹ́ẹ̀ni, mo jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn tí wọ́n máa ń kọ́ àwọn ọmọ kéékèèké. Ẹ sì tún ṣe iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Bó ní kí n ti bẹ̀rẹ̀ wò ní apá tèmi. Jẹ́ n kọ́kọ́ kọjú sí ẹ̀mí mímọ́, sọ pé ẹ̀mí mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ìyá wa, tí ẹ ti bá ara yín nídi iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó?
Ọdún kẹjọ lélẹ̀.
Ọdún kẹjọ.
Officially.
Officially tí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe bá ara yín nídi iṣẹ́ orin?
Actually, mo jẹ́ choir assistant ní CAC Àgbàlá Ìtura Ìjókòó. So ní ọdún 2010, mo travel lọ sí òkè òkun lọ bá ọkọ mi. So ọdún yẹn ni mummy mi pé ọmọ ọdún 50.
60. 60.
Is it 60?
2010 lẹ pè.
So 60, 60.
50 ni.
50. Mo gbà ó lótú, ẹ máa sanwó.
Ẹ gbà. Ẹ gbà.
So 50, so 60 years, 60 years birthday wọn.
Mo ní ìrànlọ́wọ́ ni.
So and now mo wá ṣe special song fún wọn. So ibẹ̀ yẹn mo ṣẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀, kò tí ju bóyá bí 3 months lọ, mo ṣẹ̀ṣẹ̀ dé US báyìí. And the pastors and everybody tán wá síbẹ̀ pé, "Ah, sister, ẹ fún wa ní CD yín." Mo ní èmi ò ń kọrin.
Tí ì sí CD o.
Ẹ ah ah, àwọn bíi méjì mẹ́ta kan, mo ní no, pé mi kì í ṣe olórin. Wọ́n ní mo sure. So there is this particular pastor, wọ́n wá pè mí pé, "Sister, ẹ sure pé ẹ kì í ṣe olórin?" Mo ní mi kì í ṣe olórin. Wọ́n lókè pé nǹkan tí àwọn ń rí kọ́ lèmi ń sọ.
Táwọn rí yìí o.
So and I just move on. But mo kàn wá rí pé tí n bá ti wá sùn, then Ọlọ́run máa fún mi ní àwọn orin láti kọ. So mi kọ́kọ́ take note, mi kọ́ bí ara sí.
Ẹ kọ́ bí ara.
So later mo wá sọ fọ́kọ mi pé, ah, pé àwọn nǹkan báyìí, ọkọ mi wá ní à pé kí n máa kọ sílẹ̀. So that was how I started. So mo bẹ̀rẹ̀ sí ní kọ Àwọn orin yẹn sílẹ̀. Èmi mo máa kọ́ jáde sójú ayé gan. So màá kọ sílẹ̀. Bó ṣe di 2013 yẹn, bóyá di pé mo release first album mi nìyẹn.
First album yín ní 2013. Ìyẹn wá dàbí track mélòó ló ní?
Six tracks ló ní.
Six tracks. Ṣé ẹ rántí àwọn àkórí rẹ̀?
Mo ní, ibẹ̀ ni àkórí album yẹn gangan tá a pè ní Ibi Gíga, ó wà ń bẹ̀.
Gíga.
Bẹ́ẹ̀ ni. Àti
Ẹ kàn sọ méjì péré fún wa.
Ibi Gíga àti this particular one tí mo like jù.
Ẹ kọrin tẹ́ ẹ kọ nínú ẹ̀ ká gbọ́.
Okay.
Bóyá ẹ máa rántí, ó máa jẹ́ kí ẹ rántí àkórí ẹ̀.
So ìkan wà tó sọ wípé ibi gíga ni ohùn mi rè. That is the Ibi Gíga. But this particular one, Holy Spirit. Mo like orin yẹn gan because even the verses kò ń ṣe nǹkan tí mo jókòó kọ. It's like I receive it even nígbà tí mo ń sùn.
Tẹ́ jókòó kọ.
So
Ẹ máa sọ̀rọ̀ nìṣó, ẹ máa rántí.
So I have like six tracks. Mo mọ̀ pé mo máa rántí. So bí yẹn ṣe wáyé nìyẹn.
Six tracks ní 2013.
13.
Ṣé àwọn àwo orin míì wo lẹ tún ti wá ṣe lẹ́yìn ọjọ́ náà ti tà sílẹ̀ náà díẹ̀?
Bẹ́ẹ̀ ni, so thereafter ní 2018 mo release another one tá pé àkórí ẹ̀ ní Jésù mi ga.
Jésù mi ga. Ìyẹn náà ní track mélòó?
Six.
Mẹ́fà náà.
Bẹ́ẹ̀ ni.
Dàbí ẹ̀yin àti six ẹnì kan sí papọ̀.
Ẹ mọ̀ pé ọjọ́ 6 lọ́lọ́run fi ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó sinmi lọ́jọ́ keje.
Wá sinmi Lọ́jọ́ keje. Ó dáa. Ṣé ẹ rántí àwọn àkòrí tó wà nínú ìyẹn?
Jésù mi ga. Mo more.
Mo re.
Thank you, Jesus.
Thank you, Jesus.
Let your glory fall.
Let your glory fall. Ẹ sì ti try. Ẹ ti sọ márùn-ún. Ẹ ti sọ márùn-ún nínú mẹ́fà.
Nínú mẹ́fà.
Ẹ ti gbìyànjú. Ẹ jẹ́ kí n wá ṣe báyìí. Èwo nínú àwọn àkòrí tí ẹ sọ yẹn, èwo lẹ fẹ́ kọ fún wa ńbẹ̀? Nínú àwọn orin yẹn, èwo lẹ fẹ́ kọ fún wa?
Thank you, Jesus.
Thank you, Jesus. Thank you, Jesus. O, èmi náà fẹ́ràn Jésù. Ó yá, ẹ jẹ́ ká gbóhùn lẹ́nu yín. Kẹ́ fi ohùn yín, kẹ́ fi kí àwọn ará ilé.
Okay. When I think of your goodness and all you've done for me, when I think of your mercy and your love over my soul, all I've come to say is thank you, Jesus, for all you've done.
Hey. Bẹ́ẹ̀ni.
All I've come to say is thank you, Lord, for your love over my soul. You brought me out of valley and set me on the mountain. You gave me peace and joy, everlasting love forever. All I've come to say is thank you, Jesus, for all you've done. All I've come to say is thank you, Lord, for your love over my soul. And I say, forever, I'll praise your love.
Eh, eh.
Forever, I'll praise your holy name.
Bẹ́ẹ̀ni. Yeah.
Forever, I'll praise you, Lord.
Eh.
Forever, I'll praise your holy name.
Gẹ́gẹ́ gbàm. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ ti rí pé ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí tí wọ́n dáńtọ́ ẹ̀ tí wọ́n sì tó gbàǹgbà sùn lọ́yẹ́. Ọ̀kan gbòógì lára wọn náà lájọ wà lórí ètò. A sì ń jíròrò. Ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ òun náà ní ètò ìjíròrò òwúrọ̀. Ìyá wa ní ẹni ẹ kọ́kọ́ ṣe àwo orin àkọ́kọ́ ní 2013, ẹ tún ṣe èkejì ní 2018. Méjèèjì ó gba bí ọdún bí 6 àbí bí 6 sí 5 lọ́wọ́ ara wọn. Kí ló dé tí ó jìnnà tó tó bẹ́ẹ̀?
Wá, mi ò rí sí pé bóyá iṣẹ́, mo rí sí kò ń ṣe iṣẹ́ ṣíṣe, but mo rí sí iṣẹ́ ìránṣẹ́. So, and most songs, like I said, mo máa receive ẹ̀ ní.
So tó bá pé, ah, kò sí album, but tí ò bá tí pé, I mean, ó lè jẹ́ just the chorus. At times I will just sit down and develop it with the help of the Holy Spirit. So tí kò bá dẹ̀ tí pé, ṣe mọ̀, kò sí nǹkan tá a lè ṣe sí.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tá
A kàn lè lọ jókòó pé, ṣe mọ̀, ó yàtọ̀ sí pé mò ń ta ọjà, so ah, ó ti ń lọlẹ̀, jẹ́ n sáré lọ rà mọ́. But tí Holy Spirit ò bá tí allow wa, allow mi.
Ẹni tí ẹ̀rẹ́ ẹyọ kan yẹn mú dání, ẹni iṣẹ́ orin ẹ̀mí ó yàtọ̀ sí pé à ń tajà.
Bẹ́ẹ̀ ni.
Ọjà ti fólẹ̀.
Ó ti ń lọ ńlẹ̀, so jẹ́ kí sáré lọ kó mi sí.
Ẹ jẹ́ a sáré rà mọ́. Ọ̀rọ̀ rèé, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, bóyá tẹ̀yin náà bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí. Wọ́n ní ká jẹ́ kí ẹ̀mí mímọ́ náà kó máa darí wa. Ìyá wa, ọ̀rọ̀ pọ̀ tèmi àti yín jọ máa sọ, ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó báyìí?
Ṣé ní orin mi àbí?
Òun, à, ṣé èèyàn wọn bá ní pé èèyàn roko, ṣé èèyàn bá fún anybody lọ́kọ́ gan, yóò kọ́kọ́ roko sí.
Ẹ jẹ́ a lọ wo Faithful God.
Faithful God láti ọwọ́ àlejò mi Dorcas Awolumate, Faithful God. Ká lọ fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀yin tèmi ńlé, ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi náà la jọ ń jíròrò lóòrè ní olórin ẹ̀mí Dorcas Awolumate. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé ma.
Ẹ rọra mà.
Yes ma.
Ẹ̀hẹ́n. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Ẹ sì ń sọ fún wa bí iṣẹ́ orin ẹ̀mí bó ṣe bẹ̀rẹ̀, bí ẹ̀yin tí ẹ ti kọ́kọ́ kà kún nǹkan kan tó fi wá di n tó di òun tó búrẹ́kẹ́ mọ́ yín lọ́wọ́. Nítorí ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí gan ló wà tó jẹ́ pé wọ́n ti ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti bí 20 ọdún, wọ́n ti ẹ̀ kà kún nǹkan kan gan. Bẹ́ẹ̀ bá sì ní à, kẹ́sẹ̀tì wo lẹ ṣe? Kò sí. Kíní wo lẹ ṣe? Kò sí. Àṣà á béèrè pé àà, ẹ dákun, kí lẹ á fi wá fi hàn àwọn èèyàn pé iṣẹ́ tí ẹ ti ṣe. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Láti bí ọdún 8 tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí, ṣé, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá tó ṣe bí kàyéfì sí yín àbí àwọn nǹkan tí ò tí ẹ, tẹ́ ẹ̀ ń wò pé àà, nídìí iṣẹ́ orin ẹ̀mí, ṣé a tún bá eléyìí náà pàdé, ṣé a tún bá eléyìí náà pàdé?
Well, actually kò sí nǹkan tí èèyàn ń ṣe táwọn ìlàkọjá àbí ìdojúkọ kan ò ní wá. So a lè fẹ́yàn kù. So àwa lè torí wípé iṣẹ́ ẹ̀mí ni ká wá fi pé gbogbo ẹ̀ kàn máa lọ smoothly.
Smoothly.
Ibẹ̀ yẹn gan láti máa ní ìdojúkọ jù. So a kàn ní láti prepare ara wa sílẹ̀, ká lè jẹ́ kí ẹ̀mí mímọ́ kó darí nínú ìdojúkọ tóun ta lè bá pàdé.
Ẹ sì ṣe lójú eégún. Ìdí tèmi ṣe máa ń béèrè ìbéèrè lọ́wọ́ àwọn àlejò mi ni pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé, wọ́n ń wò yín, wọ́n fẹ́ dàbí tiyín. Ṣùgbọ́n wọ́n máa ń rò pé ẹ kàn fò láti ibi bẹ̀rùn, ẹ fò dé ibi tẹ́ ẹ wà yìí ni, pé èèyàn ò tí ẹ la ìdojúkọ kankan kọjá. Mo ṣe máa ń béèrè tẹ́ ẹ bá ṣí wọn létí, à, àti rí báyìí, àti rí báyìí. Tí àwọn náà bá ń la irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọjá lọ́wọ́, wọ́n á lè mọ̀ pé à, ó dáa, Dorcas Awolumate náà la irú nǹkan báyìí kọjá, à, ó dáa, jẹ́ kí èmi náà kí n mọ̀ tẹ̀síwájú. Bóyá ẹyọ kan tàbí méjì tẹ́ bá lè fi ṣí wa létí.
Well, ìdojúkọ tí mo lè sọ pé mo rí tí mo wò tó jẹ́ bàbàrà fún mi náà ni ti àwọn promoter. Because jẹ́jẹ́ mi ni mo wà, I just saw that call. Tẹ́ni yẹn sọ pé ah, àwọn lè bá mi ta CD mi and all that, and that was the first album.
Album.
And I was so happy, ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọ ibi kan pé ah, tẹ́nìkan wá sọ pé òun máa bẹ́ẹ̀ ta CD ẹ̀.
Bẹ́ẹ̀ni. Industry.
So inú mi dùn. In fact, I had to put him on speaker. Ọkọ mi náà gbọ́, ah, ọkọ mi náà, ah, that's fine, okay, nìkan and all that. So, and that is sọ̀rọ̀. So gbogbo èrò ọkọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tó bá sọ pé àwọn fẹ́ promote ẹ̀, I mean, they have to do the spending and all that.
Àbí.
But àgbàdo dẹ̀ ni pé ah, èmi ni màá ṣe lè. Meanwhile, mo ti ṣe mass dubbing tẹ́lẹ̀, ìyẹn ní Òkè òkun lọ́hùn. So and it was like, ah, kò wọ ibi báyìí. Is either ká ṣe choirs àbí the other kini. Okay, which one? So I had to pay and did all necessary things, collect and all that. But to my surprise, àtowó ta fi ṣe CD àti in fact, ó tẹ̀ tún gbé orúkọ ẹ̀.
Àtọjà.
I was like, okay, èmi ni mò ń ṣe borúkọ mi ló wà lórí ẹ̀. Ah no, kó lè yá ní market, wọn tí ì mọ ẹ̀yìn àwa lọ́n ti mọ̀, so orúkọ wa ló máa wà lórí jacket. It's okay, ẹ mọ̀ ju èmi lọ. So àná dẹ̀ forúkọ wọn sí, but bóyá ta bá rí cassette tí wọ́n kó lọ, ta bá rí gbà, bóyá máa rí gbà lọ́la.
Lọ́la.
So àti owó àti gbogbo ẹ̀. So mo kàn wò pé ara nǹkan tí àwáyé wá ṣe náà nìyẹn. Ara làkọjá kan náà tá a máa bá pàdé. Tí a bá ní irú eléyìí, a lè ní story tá a fẹ́ sọ.
Ẹ tiẹ̀ ní lè gbọ́n dáadáa.
Bẹ́ẹ̀ni.
Nígbà bá dijọ́ mi, bẹ́ẹ̀ lómi bá ti dé, ẹ wò lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni. A tún.
Ẹ ṣeun, ìyá wa. Gbogbo àwọn ìlàkọjá yìí, gbogbo iṣẹ́ pátápátá tá a bá ń ṣe, ohun tó bá ń dàbí ìlàkọjá, ẹ jẹ́ ká máa mọ̀ pé ó ti ṣe àwọn ìṣíwájú, wọ́n ti làárọ̀ ẹ̀ kọjá. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá jẹ́ dídúró tá a bá lè dúró, òun ló máa mú wa borí. Lénìí, àwọn lè sọ pé àwọn ti la nǹkan báyìí kọjá, kò sì gbé wọn ṣubú. Tẹ́ ẹ mọ̀ pé irú ìlàkọjá tẹ́ là kọjá yìí, tó bá jẹ́ ẹlòmíì ni, ó lè torí ẹ sọ pé òun ò ṣiṣẹ́ orin ẹ̀mí mọ́. Àà, kí ló dé? Mo ti ná òbítíbitì owó ní òkè òkun, ẹ̀ tún ní kí n tún ṣe kíní, mo tún ṣe ààrẹ jẹ́ àárò mi ra. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́, á máa gbé yín ní orí sókè. Ṣé ẹ̀yin bí olórin ẹ̀mí báyìí àti àwọn tó kù, bóyá àwọn olórin ẹ̀mí tó kù, tó kù, tó kù, ṣé àbájọṣepọ̀ ó wà láàárín yín àti àwọn olórin ẹ̀mí tó kù?
Dáadáa.
Kí ni àwọn nǹkan tí ẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa ń nawọ́ ọ̀fẹ́ síyàn. So ẹni tó bá dẹ̀ dá padà sí mi, mo rí ẹnìyẹn gẹ́gẹ́ bí ẹbí mi. So mi ì dẹ̀ lè sọ wípé ẹnìkan báyìí tàbí ẹni tó nawọ́ ọ̀fẹ́ sí mi tí mo tanù. So àjọ tí wọn bá gbúrò mi, wọ́n máa béèrè mi. Tèmi náà ò bá gbúrò wọn, mo máa béèrè wọn. Tàbí tí n bá fẹ́ ṣe nǹkan, even mi ò sí láround gan, wọ́n máa yọjú. So mo lè fọwọ́ ìsọ̀yà pé ìbáṣepọ̀ tó dánmọ́rán àti ìfẹ́ ó wà láàárín àwọn tí mo sì mọ̀ wípé àjọ ń rìn, Àjọ ń ṣe.
Tẹ́ ẹ mọ̀, tẹ́ jọ ń ṣe. Ẹ jẹ́ n wá bèèrè báyìí, iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín, ojú wo lẹ fi wò ó? Kí ló túmọ̀ sí?
Iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ ìránṣẹ́ ni. Ṣé mo àwọn pastors a fún wọn kan preach.
Bẹ́ẹ̀ni.
So nínú nípa ọ̀rọ̀, but àwa a fún wa pé ká preach nínú orin.
Orin.
Ṣé mo pé ẹlòmíì wọn ò ní gbọ́rọ̀. Tẹ bá ṣàkíyèsí, tí sermon bá ń lọ ní church, most people ìgbà yẹn ló máa ṣe nǹkan míì.
Wọ́n ti sùn lọ.
Ẹni tí ò sùn, ó máa wà lórí fóònù.
Ọ̀pọ̀lọpọ̀ ó ti
Àwọn tí ò wà lórí fóònù, ó máa bọ́ síta. But ẹ jẹ́ kí wọ́n máa kọrin, kọ́ máa lùlù, ẹsẹ̀ everybody máa pé sínú ilé.
Á pé o.
So èmi kàn rí i pé nínú orin wa yẹn ló yẹ ká máa pass message wa jáde sí àwọn èèyàn tí ò lè dúró gbọ́ nǹkan tí àwọn pastors ń sọ. So mo rí bí iṣẹ́ ìránṣẹ́ tá a gbé lé wa lọ́wọ́ pé if they don't want to hear the word, let them hear the song.
Maybe music.
So bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn pé iṣẹ́ ìránṣẹ́ ni.
Iṣẹ́ ìránṣẹ́ ni. Ẹ jẹ́ kí èmi wá béèrè kékeré yìí ní kúkúrú, ní gbòǹgbò, bí iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí bó ṣe jẹ́ iṣẹ́ ìránṣẹ́. Ṣé ní agbègbè tẹ́ ẹ wà àti ìwọ̀nba ibi tí ojú yín lè tó, ṣé àwọn tí ń ṣe, ṣé wọ́n ń ṣe bí iṣẹ́ ìránṣẹ́?
Bible ní ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́.
A dá wọn lẹ́jọ́, ń tá a rí la fẹ́ sọ.
Ṣe rí, I will say bóníkálùkù ṣe gbà á ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣé mọ̀ pé ẹlòmíì ń kọ orin, ó ń kọrin pé mo mọ orin kọ, mo lóhùn.
Mo lóhùn, mo ní talent.
Èmi sì mi ò lóhùn.
Ẹ̀yin wí bẹ́ẹ̀.
Mi ì lóhùn.
Ohùn yín tó dùn mọ̀rọ̀ ìmọ̀ràn yín.
But ìgbà tí Ọlọ́run fẹ́, ó fẹ́ rán èmi níṣẹ́ ló ṣe lo èmi. Àwọn ẹlòmíì lóhùn tó jẹ́ pé they feel that, oh, I can do it. Ṣé mọ̀ pé ọ̀nà yẹn ó yàtọ̀tọ̀.
Ìyàtọ̀ ti yàtọ̀, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ní kálukú gbé dání ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èmi ò lóhùn, Ọlọ́run fa èmi ni pé come and do this for me. So I have to be very very careful lórí nǹkan tí mo gbé dání. Àwọn tó lóhùn kán tó ṣe he, ṣe mọ̀ pé àwọn èèyàn ti wọ́n ti gbà á.
Wọ́n ti he.
So méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórìn. So ẹni tí kóníkálukú kàn guide nǹkan tó gbé dání.
Nǹkan tó gbé dání.
Even ẹni tó jẹ́ pé ohùn lásán, ó lóhùn ni, kì í ṣe pé Ọlọ́run pè tàbí Ọlọ́run fi iṣẹ́ yẹn rán. Why can't we just adjust?
Ìdí tí èmi fi béèrè ìbéèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe iṣẹ́ orin ẹ̀mí, tán sì ti torí pé à ń ṣe iṣẹ́ orin ẹ̀mí, wọ́n tètè sọ di orin èébú àbí orin ọ̀tẹ̀. Wọ́n sì ń pé à ń ṣe iṣẹ́ orin ẹ̀mí. Òun ló jẹ́ máa béèrè pé ṣé àwọn èèyàn ìwọ̀nba, ìwọ̀nba bí tí ojú yín dé, ṣé wọ́n ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́? Ẹ sì ti dáhùn pé tí kálukú gbé dání ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Bóyá kí èmi wá béèrè, kí n tún ìbéèrè yẹn béèrè báyìí pé kí ni àwọn nǹkan tí ẹ̀yin rí pé àwọn olórin ẹ̀mí lè ṣe láti mú iṣẹ́ orin ẹ̀mí lọ sí ìpele tó ga díẹ̀ sí?
The first thing ni pé ká máa wá ojú Ọlọ́run. Because tí a bá kàn tá bá ń fi tara ṣe wípé èmi ni mo mọ̀ ọ́ ṣe, ṣé mo pé àwọn pastors kan náà wà tó ṣe pé kì í ṣe pé Ọlọ́run pè wọ́n. They, I mean, all day wọn, wọ́n kàn fi honour wọn. But at times goes on, wọ́n wá ojú Ọlọ́run. And ẹ lè wá mọ̀ pé ah, ẹni yìí kì í ṣe pé bóyá ó ní ìpè. They seek the face of God pé okay, wọ́n ti fi honour mi, then I have to be the particular person tí wọ́n pè mí.
To do the working.
So wọ́n wá ojú Ọlọ́run. So àìrò àwa náà, mo rò pé ká wá ojú Ọlọ́run, ká dẹ̀ ní ìfẹ́ láàárín ara wa. Tá bá wá ojú Ọlọ́run, à ní ìfẹ́ because ìfẹ́ ni Ọlọ́run.
Ìfẹ́ lọ́lọ́run.
So tá bá ní ìfẹ́, kí ló tún kù? Ibi tá level tá fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ orin lọ, ó máa débẹ̀.
Àdèbẹ̀. Ọ̀rọ̀ rẹ ẹ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ẹ̀ ń darapọ̀ mọ́ wa tá a jọ ń gbádùn ètò tèní léni. Ìyá wa ń dá wa lẹ́kọ̀ọ́, wọ́n ní ìfẹ́ náà ni ó lè mú kí gbogbo iṣẹ́, èmi kàn fi orin ẹ̀mí ṣe àkàjúwe ni, gbogbo iṣẹ́ pátápátá kó dàgbà sókè. Ìyá wa tó fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Everything.
Everything. Àwa tí ẹ fẹ́ràn èèyàn náà lórí Kaftan Television Yorùbá wa. Ìyá wa ní ká lọ wo Everything láti ọwọ́ Dorcas Awolumate ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a máa wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá àtìyín. Èmi àti àlejò mi náà la jọ wà lórí ètò lóòrè ní ìyá wa, àwọn arẹwà Jésù. Bí èmi bá tẹ̀ tí wọ́n máa pé arẹwà Jésù, ẹ kú kalẹ̀ ìyá wa.
Ẹ fine jù mí lọ, ẹ ṣé mà.
Ṣé ń gbọ́, ṣé ń gbọ́ ìyá wa?
Ẹ jẹ́ káwọn ará ilé náà bá wa judge.
Ìyá wa, mo ti ṣe yín, àwọn ará ilé bá judge. Ah, ìlérí pòmù. Ẹ mú nǹkan, mo ṣe yín ní àlejò jàre.
Ẹ ṣé, a dúpẹ́ mà.
Ká wá pè láti odidi ìlú òkè òkun lọ́hùn. Ìyá wa sì wà, a sì ṣe wọ́n ní àlejò ní Kaftan Television. Ẹ kú ìjókòó mà.
Ẹ ṣé, a dúpẹ́ mà.
Ẹ sì ti ń ṣe atótónu láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí. Bóyá kí n sọ pé, ní báyìí, ṣé ó ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣe àwò.
À ń ṣiṣẹ́ lórí another album tó máa, tá máa gbé jáde even nínú SOP yìí tá fẹ́ ṣe ní July 22nd.
Kí Ọlọ́run gbà fún wa.
Kí ni àkórí album yìí?
Kò tí ì lákòrí o.
Kò tí ì lákòrí, ṣùgbọ́n máa ní track mélòó? Nígbà àbí láàárín ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ kan àbọ̀ nísìn, ẹni ẹ máa kó àwo tuntun jáde.
Because ó ti ń wà ńlẹ̀.
Ẹ tí ẹ sì tún lè ṣe mọ́.
A ti ń ṣe Àti no, a ti ń ṣe látọ̀hún, so bí mo dẹ̀ ṣe dé.
Ẹ mo ní track mélòó ni àwo yẹn máa ní?
Ó máa tó seven.
Á tó seven tracks.
Sí eight.
Ẹ̀hẹ̀n, mo gbọ́ nǹkan kan nínú ọ̀rọ̀ yín sìn yẹn ní ẹ ṣiṣẹ́ lé lórí SOP. Èwo ni SOP? Ẹ ṣe àwò.
Okay. SOP, Sacrifice of Praise.
Sacrifice of Praise.
Ó jẹ́ ẹbọ ọpẹ́ tí Ọlọ́run sọ wípé kí n máa gbé lọ́dọọdún. Kò wá ń ṣe èmi nìkan. Gbogbo àwọn tí wọ́n rò wípé Ọlọ́run yẹ fún ẹbọ ọpẹ́ wọn lọ́dọọdún lájọ máa ń gbé.
So ó ti tó bí ọdún mélòó tẹ́ ti ń ṣe SOP báyìí?
Tí Ọdún karùn-ún la fẹ́ ṣe lọ́dún yẹn.
Ọdún karùn-ún tẹ́ ti ń ṣe Sacrifice of Praise yìí.
Bẹ́ẹ̀ni.
Tí ọdún yìí ní wọ́n ní pé ó máa jáde, ó máa wáyé ní July 22.
July 22.
Níbo lẹ ti máa ṣe ká fún àwọn aráalé ní àǹfààní yẹn?
Ní CAC Ibùdó Ìyanu ní Kontagora. So ọ̀nà local government yẹn, church yẹn very close to the main road.
Ìyá wa, wọ́n ń pè yín síbi àpèjẹ ìyìn lógo, Sacrifice of Praise. Ìpolówó ọjà tí ìyá wa ò sanwó fún ni. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin kẹ́ wá gba ìyanu. Ni mo ṣe ń sọ. Wọ́n sì ti sọ ibi tí wọ́n ti máa ṣe fún wa. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wọn. Sacrifice of Praise tí ẹni ó ti tó bí ọdún 5 tí ẹ ti ń ṣe yìí. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Like I said, gbogbo nǹkan látọwọ́ Ẹ̀mí Mímọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ó wù mí kí n máa ṣe àjọyọ̀, but nígbà tí mo kọ́kọ́ rò ó lọ́kàn mi, mo fẹ́ pè ní Power of Praise. Mo ń deliberate rẹ̀, Power of Praise, Altar of Praise. Ṣé mo? And that was year 2015. So ó wù mí pé kí n máa ṣe àjọyọ̀, pé kí n máa celebrate Ọlọ́run nínú ayé mi every year. So mo rò ní 2015 yẹn, but kò, because mo máa ń fẹ́ wà sure lọ́kàn mi wípé ṣé nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe.
Ṣọlọ́run ló rán yín iṣẹ́.
So bí mo ṣe sọ, mo sọ fọ́kọ mi, "Ah, ó dẹ̀ nice o," kíní kan, but àwọn náà ń bá mi ká lọ, but I was still like seeking the face of God pé ṣé nǹkan tí mo lè ṣe tí mi ò ní tẹ́ sí ni? Ṣé mo pé àwọn nǹkan kan wà tó yẹ pé téèyàn bá ṣe, ó máa tẹ́. So mo ṣáà mo ń wo and I was praying. Mo ti sọ fún pastor mi ní US gbà mo fẹ́ ṣe program o, kìnìún kan kìnìún kan, and she was like, because obìnrin ni pastor mi gbà yẹn. And she was like, "Oh, that's fine, Sister Dorcas, ah, no, church is yours and all that." But that year went by, so 2016 again, kò kàn click, kò mú mi lára. Ṣe mọ̀ nǹkan tọ́lọ́run bá fẹ́ fún èèyàn ṣe, á mú èèyàn lára, but kò mú mi lára, so mo kàn wave ẹ̀ náà pé, well, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. But ní 2017, January to be precise, so I was just like, mo fẹ́ sùn, so I was reading my Bible and I opened Hebrew 13. So when I was reading, when I got to like the verse 15, so I read and read, mo kà á, so like the Spirit, Holy Spirit was bringing me back to that particular place and come with your sacrifice of praise and all that. I'm like, kí ló ń ṣẹlẹ̀? So my mind now went back pé, ah ah, àbí nǹkan tí mo fẹ́ máa ṣe tèmi ṣáà ń altar of praise, power of praise, ṣé nǹkan tí Ọlọ́run fẹ́ kí ó jẹ́ ni?
Ṣe. Kíní kan of praise.
Well, it's okay. So mo lè sọ fọ́kọ mi pé, ah, ó dàbí pé program yẹn mo máa bẹ̀rẹ̀ ní ọdún yìí o.
Ó ti di ṣíṣe o.
Àwọn ní it's okay. Mo ní, but Nàìjíríà máa ti bẹ̀rẹ̀.
Wọ́n ní, "Ah, o ò ní ṣe ń bíbá ìwọ tó gbé Nàìjíríà."
Nàìjíríà.
Mo ní ibi tí ọkàn mi sọ pé kí n ti lọ ṣe nìyẹn. Wọ́n dẹ̀ sọ pé okay, and that was how it started. So and when we did the first year, in fact, everybody was like, "Ah, ṣé ẹ kó àwọn èrò síbì kan tẹ́lẹ̀ ni? Ṣé ẹ ṣe kíní kan?" Mo ní, well, Ọlọ́run ni, because mi lágbára kankan, even the publicity gan, mi rò pé ó tó nǹkan kan.
Ọlọ́run ni. Tó nǹkan.
But ṣe mọ̀ nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ni.
So mo wá rí bíi pé Ọlọ́run fẹ́ kí n máa gbé ẹbọ ọpẹ́ yẹn lọ́dọọdún nítorí èmi àti ìdílé mi.
Pẹ́ sókè. Olúwa ṣeun. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Irú tọdún yìí báyìí sìn, àwọn akẹgbẹ́ yín bí àwọn bíi mélòó lẹ wá ń fojúsùn tẹ́ ẹ̀ ń retí?
Àwọn bíi márùn-ún.
Ẹ fẹ́ dárúkọ wọn fún wa?
A lè dárúkọ.
Ẹ dárúkọ wọn fún wa, ẹ dárúkọ wọn fún wa. A máa.
Sister Esther Ìgbẹ́kẹ̀lé, wọ́n ń bọ̀. T Praise ń bọ̀. Aralọ́mọ, Daniel Aralọ́mọ ń bọ̀. Lady Evangelist Tọ́pẹ́ Agúnbíadé ń bọ̀. Then this little angel, mi fẹ́ gbé jáde nsìn. Mo fẹ́ káwọn èèyàn rí as a surprise because she's just a baby, but I fell in love with her when I saw her singing. I'm like, and my spirit just like, this girl must come to SOP. So Àwọn náà.
Wọ́n ń bọ̀. Ìyá wa ò sì tí ì sọ tán. Evangelist Ọlá Ọ̀nàbàjọ, wọ́n ń bọ̀. Ṣé ẹ ti gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń bọ̀ o, gbogbo wa là ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọṣe ni. Ọlọ́run á mú ọjọ́ dúró. Láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Ẹ jẹ́ n sáré bẹ̀rẹ̀ ní ti ìdí SOP, èyí tí ẹ mọ̀ ìdí tí mo ṣáà fi jókòó pa sórí SOP ọ̀hún.
Torí pé Ọlọ́run fẹ́ kẹ́ polongo ẹ̀ ni.
Kí ni àwọn tó dàbí àdojúkọ tẹ́ ti bá pàdé ní àwọn tí àtẹ̀yìnwá tẹ́ ti ṣe?
Well, mo fẹ́ lè sọ pé kò really sí. Because number one, mi kì í gba hall, church ni mo máa ń lò. Tí má lè sọ pé ẹ jọ̀ọ́ sà, a fẹ́ lo church yẹn, it's yours.
A ní ó dàbọ̀.
So mi lè sọ pé mo ní àdojúkọ kan kan ní area yẹn rárá.
tó ṣe rẹpẹtẹ
So nípa tí àwọn èèyàn, mi tẹ̀ mọ́ bí wọ́n ti máa ń wá. Mo ṣáà mọ̀ pé Ọlọ́run pé àwọn èèyàn wá.
Wọ́n ṣáà wá náà ni.
So mi rò pé àdojúkọ kan wà ní nípa ti SOP yẹn.
ní apá abẹ yẹn. Ẹ jẹ́ kí n sọ pé àwọn orin tuntun, àwọn orin tó dáa tó dáa tẹ́ ń kọ yìí, báwo ni ẹ ṣe máa ń rí ìmísí? Ẹ ti sọ díẹ̀ wípé Ọlọ́run ló máa ń fún yín. Ṣé apá abo, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń, bó ṣe máa ń wá?
Èmi mo lè máa drive. Because mo bóyá nítorí a máa ń drive gan, like long distance lọ́hùn yẹn. So time yẹn mo máa ń ní láti fi bọ́lọ́run sọ̀rọ̀. I may be driving kí n dẹ̀ máa pray.
Bẹ́ẹ̀ni.
So from there, bí ẹni tí Ọlọ́run fẹ́ kó jíṣẹ́. So ìgbà tẹ́ máa kọ nǹkan míì, ẹ ní mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe orin á kàn máa wá. So màá kàn mú fóònù mi, màá dẹ̀ máa record ẹ̀. Bó ṣe wá yẹn, màá máa record ẹ̀. So most of my songs, apart from the first album tó jẹ́ pé I receive it, I mean, tí n bá ń sùn nínú àlá and all that, but every other ones, mo lè máa drive.
Orin ti di ọbẹ̀.
Bóyá mo kàn ń kọrin Ọlọ́run, kí n kàn máa kọ normal, I mean, like general song. So màá kàn máa kọ nǹkan míì tí màá máa wò pé, ah no, kíní ti yàtọ̀ sí orin tí mò ń kọ, so I will just pick my phone and record it down.
Ti yàtọ̀. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ìmísí tó dáa, tó dáa, tó dáa láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Dorcas Awolumate, ṣé ẹ̀yin máa ń jáde táwọn bá ní à, wọ́n fẹ́ ṣe ìsìn níbí o, ẹ wá bá wa kọrin o, ṣé ẹ máa ń jáde káàkiri?
Ìsìn ní church, right? Of course, tó bá pè wá, a máa lọ. A fẹ́ lọ yin Ọlọ́run ni.
Láti àti ní òkè òkun náà.
A ní choice. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń lọ káàkiri láti lọ bá wọn kọrin ẹ̀mí ní ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì nìkan.
Lọ gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ ni.
Ẹ kì í ṣe óyá óyá óyá, ìyá Ṣúkúrà wà mí, óyá óyá óyá. Alágbó lágbo.
A fi yẹn rán mi.
Fi yẹn rán yín. Ó dáa, ó dáa. Àwọn olórin ẹ̀mí wọ́n máa ń dáṣà kan. Wọ́n á ní àwọn tí wọ́n bá ti pe olórin ẹ̀mí, tí olórin ẹ̀mí bá sì ti ní, "Hello daddy, ṣé ẹ wá okay? 500,000 ní charge wa." Kíni kan, ẹ jọ ṣẹ̀ṣẹ̀ ni.
Lọ́dọ̀ tìyín, àbí ojú wo lẹ rí sí bóyá kó lórin ẹ̀mí kọ́kọ́ sọ pé oye tá a máa gbà rè ká tó wá o?
Kò ń ṣẹ̀ṣẹ̀. Iṣẹ́ tí wọ́n ń ṣe ni. So ẹni tó bá dẹ̀ ṣiṣẹ́, ó di dandan kó gba owó.
èrè Iṣẹ́.
So kò ń ṣẹ̀ṣẹ̀.
Nítorí ẹlòmíì níbi tí ẹ jókòó sí yẹn náà, mo ti rẹ́ni tó sọ pé, "Ah, iṣẹ́ ìránṣẹ́ ni now, báwo la ṣe máa ṣe charge, báwo la ṣe máa ṣe gbá, báwo la ṣe," ló jẹ́ kí èmi tó wá ní irú ẹ̀yin tẹ̀ ń bọ̀ láti òkè òkun báyìí, ó ṣe é ṣe kí tí ẹ̀ ń ṣe ní òun kó yàtọ̀ sí ti ilẹ̀ wa ń bì, ló jẹ́ ń tún béèrè.
Like I said, nǹkan tó ní kálukú gbé dání ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo ti lọ kọrin rí tí mo kọ́ ọmọ lọ, tí wọ́n sì fún mi ní kọ́bọ̀, tí mo dẹ̀ fi owó àpò mi tí mo fi sanwó fún àwọn ọmọ.
Fi ṣètọ́jú àwọn ọmọ.
So nǹkan tó Ọlọ́run fẹ́ kí n lọ ṣe ń bẹ̀, Mo ṣe, mo kúrò ń bẹ̀.
Ẹ ti ṣe. Ẹ sì ti kúrò.
Tí wọ́n bá fún mi ń bẹ̀ yẹn, ẹlòmíì máa fún mi. Ẹlòmíì máa pè mí tó máa fún mi.
Tó máa fún yín.
But nǹkan tẹ́mi ò kàn ní ṣe ni pé mi ní tìtorí owó kí n má lọ deliver nǹkan tí Ọlọ́run fẹ́ kí n lọ ṣe.
lọ Ẹ jẹ́ n sáré wá béèrè ìbéèrè lé, àsìkò mi ti sáré. Iṣẹ́ orin ẹ̀mí lókè òkun àti nílẹ̀ tá wà yìí, ṣé méjèèjì dọ́gba?
Kò dọ́gba.
Ẹ ṣá o.
Níbi báyìí, à ń gbádùn àwọn musician dáadáa ju ọ̀hún yẹn lọ. I mean the instrumentalists. Ọ̀hún yẹn, iṣẹ́ ni. Iṣẹ́ náà ni níbí báyìí o. But ẹ imagine owó tí a fẹ́ fi sanwó bí èèyàn mẹ́rin. Let me say even five, six. So I don't know actually, but tí èèyàn kọ́kọ́ bá ń gba 5,000, let me say owó tí a fẹ́ fi sanwó bí owó èèyàn 10, kẹ́nìkan fẹ́ gbà. Ṣé mo pé ó le díẹ̀, ó nira díẹ̀.
Ó le díẹ̀ O.
Ẹ dẹ̀ lè bá wọn wí náà because a ná náírà lọ́hùn. I get it. So like ẹnìkan, ọkọ mi sọ pé ẹnìkan sọ pé ṣebí $1 is $500. 500 naira.
Naira.
And my husband was like, ₦500, ó sì lè fi jẹun lẹ́ẹ̀mejì. Kò sí nǹkan tó fẹ́ fi $1 rà lọ́hùn yẹn ju pé kò fi ra candy lọ.
So Pọ́ngilá.
Bẹ́ẹ̀ni. So àwọn tó ń gba $100, owó èèyàn 10 tó ń gbà, ẹ lè blame wọn náà because currency tí wọ́n ná, òun ni wọ́n ń deal pẹ̀lú.
Òun náà ni wọ́n ń deal pẹ̀lú.
Owó yẹn sìn, tá a bá fẹ́ wò, ká sọ pé $100 yẹn sìn, a máa sọ pé bí ₦100 ni. So àwa la mú ta change exchange rate ló jẹ́ ká máa sọ pé, ah, owó yẹn pọ̀.
Ó wọ́n.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwa tá a ti bí lọ sọ́hùn, a máa gbé wá sí exchange pé, ah, máa wá san dédé fifty thousand fún.
Bẹ́ẹ̀ni. Ọ̀yà Ìjẹ̀bú.
So gbogbo yẹn kò jẹ́, ó jẹ́ kí ó fà sẹ́yìn díẹ̀. Even kò ń ṣe olórin nìkan, ó affect àwọn churches lọ́hùn yẹn náà. So but with the grace of God, àǹtí.
Ọlọ́run ti síwájú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti síwájú. Ọlọ́run á túbọ̀ máa tì wá síwájú.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀rí ó dàbí kí èmi sá máa béèrè ìbéèrè lọ lọ́wọ́ yín.
In fact, èmi gan gbádùn yín.
Ṣùgbọ́n àsìkò mi gan ti ń sáré. Ìyàwó ṣẹ̀ tún padà wá. Gbogbo ìgbà bí ẹ bá ti dé Nàìjíríà báyìí, bí bá ti gbá yín lágo báyìí, ẹ mọ̀ bọ̀.
Ṣé a ti break record? Ẹ mọ̀ gbà tá a ti ń sun ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. A ti sun, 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 sun.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ fún yín láǹfààní ká máa fi yẹn dágbére, ṣùgbọ́n kí ẹ máa ronú sí orin kan tẹ́ sì máa tún fi dágbére fún wa pátápátá lórí ètò lẹ́ni. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí lè bá yín pàdé lórí Facebook o, Instagram o, YouTube o, fún àwọn ará ilé.
Okay. Dorcas Awolumate lórí Facebook. Dorcas Awolumate lórí Instagram. Dorcas Awolumate lórí Twitter. Then Dam TV, DAMM TV channel lórí YouTube.
YouTube. Ṣé ẹ ti gbọ́ gbogbo ibi tí àlejò mi sọ pé ẹ ti lè pàdé wọn pátápátá? Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn. Àwọn ni wọ́n máa dá yín lóhùn. Ìyá wa, mo ti sọ pé kí ẹ máa ronú sí orin kan tí ẹ máa fi dágbére fún wa pátápátá lórí ètò. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi náà máa fi eléyìí kí ẹ máa fi dágbére wípé ẹ ṣeun gan ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ alẹ́ ní tí àjọ ṣètò tèní. Gbogbo yín ni mo kí, ẹ̀mí ò lólódì ẹnì kankan. Inú mi sì dùn pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì náà mú lórí ètò lẹ́ni. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá máa bá mi pàdé, ẹ pàdé mi lórí gbogbo social media mi pátápátá @Ọ̀nàbàjọ́ Ọláwálé.
Lórí Facebook o, lórí YouTube o, lórí Twitter o, lórí Instagram o, Ọ̀nàbánjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá á sílẹ̀ fún yín 24/7 ní gbogbo àtẹ̀jíṣẹ́ yín pátápátá, ẹ tẹ̀sọ̀wọ́. Tó bá jẹ́ ìpolówó ọjà yín náà lẹ fẹ́ kí n bá yín polówó, kájé kó bùgbà yín tán, èyí ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí yín bẹ̀. Kó tó wá di pé èmi àti ìyá wa máa sọ pé bàbá yìí, bàbá yìí, wọ́n máa fi ohùn wọn, wọ́n máa fi dágbére fún wa lórí ètò lẹ́nu. Ó yá, ìyá wa, gbé orin lẹ̀ ká jù sí àbọ̀ṣẹ́jú.
Ó ń pa mí mọ́, ó ń dáàbò bò mí, ó ń ṣẹ́gun fún mi. Bàbá, ó ń pa mí mọ́, ó ń dáàbò bò mí, ó ń ṣẹ́gun fún mi. Bàbá, ó ń pa mí mọ́, ó ń dáàbò bò mí, ó ń ṣẹ́gun fún mi. Bàbá, ó ń pa mí mọ́, ó ń dáàbò bò mí, ó ń ṣẹ́gun fún mi. Bàbá, ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o, ní gbogbo ìgbà.
Ẹ ṣé gan ni.
Ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o, ní gbogbo ìgbà. Ẹ ṣé o.
Mo ní lọ́jọ́ mo ṣeré délé olódì, òun pa mí mọ́. Lọ́jọ́ mo ṣubú tí mo fẹsẹ̀ kọ́ o, òun pa mí mọ́. Ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o, ní gbogbo ìgbà. Ẹ ṣé gan. Ẹ rà lé ẹyin náà máa kọ́ tí yín nìṣó ká máa fi yẹn ṣe lọ lórí ètò. Ẹ bá ń juwọ́ kẹ́ sọ pé bye bye.
Bye.